Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam ala ashrafil mursalin. Sayyidina wa habibana wa maulana Muhammad ibn Abdullahi sallallahu alayhi wa ala alihi wa ashabihi wa man salaka maslakahu ila yawmi la yanfa'u malu wala banun ila ma atallaha biqalbi salim. Ayyuha al-mustami'ina al-kiram, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Alhamdulillahi, ọpẹ́ ni fún Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ìwọ tó bá ń wo ètò yìí, ẹ bá mi share rẹ̀ dáadáa. A fẹ́ ṣe ìrántí ráńpẹ́ nípa ìpàdé Rabitatul Ulama wal Hahima tó wáyé fún odidi ọjọ́ 3 gbáko láti Monday to Wednesday. Alhamdulillah, àdúpẹ́ fọlọ́run. Mo fẹ́ kẹ́ bá mi wò bóyá gbólóhùn rẹ̀ ń kílíà. Kí ẹ̀yin tẹ́ bá ń wò báyìí, ẹ má bá wa share rẹ̀ dáadáa. Kéku ilé gbọ́ kó sọ fún toko, kí àdán gbọ́ kó rò fún bẹ̀. Torí pé Al-Qur'ani rán wa létí pé fasakiri àṣà tanfahu dhikra. Ẹ máa ṣèrántí, ẹ máa ránra yín létí. Ó súnmọ́ kí ìrántí òun ní kó ṣàǹfààní. So a dúpẹ́ fún Ọlọ́run, ọba tó gbé Ìsìláàmù kalẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn tó tọ́, ẹ̀sìn tó mọ́ pọnrangandan, ẹ̀sìn òdodo. So ẹ dákun, ẹ máa bá mi share rẹ̀ kí kó lè kárí dáadáa. Ẹ máa bá a sọ fáwọn tí ò bá sí nítòsí kí wọ́n gbọ́. Torí pé ìpàdé náà, ẹ rí i pé mi jẹ́ ẹ̀dá kan tí mi kì í hèèrà tí ò lọ́mọ nínú. Ní tí wọ́n bá sì pè mí sí, èmi ò ní dá sí láéláé. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ bá ṣe ń lọ, gbogbo ẹni tó bá wà nílùú tọ́lọ́run pè ní nǹkan, bí àwọn èèyàn ò pè yẹn ní nǹkan, bọ́lọ́run bá ti pè yẹn ní nǹkan, tọ́lọ́run ní ó ṣe. Gbogbo ìmọ̀ràn ẹ̀dá òun, ebi ní ó pa lágbájá kú, ìmọ̀ràn ẹ̀dá ni. Lágbájá yìí ṣẹni Ọlọ́run, àwa lẹni Ọlọ́run, ọ̀rọ̀ orí àwọn lásán ni. Ọlọ́run wà álámù bí màní ń takọ̀, wàlá túnṣàkú àǹfóṣàkún. Ẹ má ṣe fọra yín mọ́, wà álámù bí màní ń takọ̀. Ọlọ́run ní òun ló mọ ẹni tó páyà Ọlọ́run. Kí ló fa ọ̀rọ̀ ni pé ìpàdé ọlọ́jọ́ 3 yẹn, èmi wà nínú ìkan níbẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Nàìjíríà kọ́ ni mo wà báyìí. So òkè òkun ni mo wà báyìí. Ṣùgbọ́n àwọn Yorùbá ní àìsí ń bẹ̀ láì dá sí. So lẹ́yìn ìgbà tí ìpàdé wa tán, a wá rí àwọn kan tí wọ́n ń sọ̀sọkúsọ, tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ tí ò bá làákàyè mu lórí ìpàdé yìí. Mo kàn fẹ́ rọ ẹ̀yin Yorùbá, ẹ jáwọ́ bí ọ̀tẹ̀. Àwọn nǹkan tí ń da Yorùbá láàmú láti ọdún gbọ̀n hàn, òun náà ni Uburi Asa. Mo kí Mukadam, òtútù wà nílùú tá a wà ní o. Mo kí Mukadam Awis General. So ẹ máa bá a sọ fún àwọn tí ò gbọ́, kí kálukú náà máa bá a share rẹ̀. Tìjání Abíóyè, mo kí ẹ̀yin náà o. Mo kí Àdàmí, mi ò rí orúkọ yẹn dáadáa. Mo kí Ṣéwù Agboola Akínọlá Ọlátúndé. So Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ máa bá wa share rẹ̀ kó lè kárí, ẹ máa bá share rẹ̀ dáadáa. Ṣe rí àwa Yorùbá, kọ́lọ́n kó là wá níbi ọ̀tẹ̀. Ọ̀tẹ̀ pọ̀. Yorùbá ni wọ́n ń pè ní ọ̀tẹ̀ pọ̀. Torí tá a bá wo ìpàdé yẹn dáadáa, ó dáa gan, ó sì kún fún ọgbọ́n àtòyè. So ṣùgbọ́n àwọn àfẹ́ òǹlú ọ̀ǹdarin ta ni ó gbé? Àdúpẹ́ fọlọ́run. Àwọn tọ́lọ́run fi ṣe olórí, tọ́lọ́run fi ṣe olùdarí nídìí ètò náà, fúnra Ọlọ́run ló pẹ̀lú wọn, Ọlọ́run sì kún wọn. Torí pé ètò yẹn kọjá pé bóyá wọn à pè mí sí. Ètò yẹn kọjá pé ẹ mọ́ríkàsì ló ń ṣe. Mọ́ríkàsì kọ́ ló ń ṣe o, mọ́ríkàsì kọ́ ló ń ṣe. Ẹ lọ kú òǹdí ọ̀tẹ̀, torí pé àwọn ọba wá bẹ̀, àwọn pòfẹ́sọ̀ wá bẹ̀, àwọn ọ̀jọ̀gbọ́n wá bẹ̀. Kí ló ṣe yín tẹ̀yìn kì í fi wo? Ṣé ẹ sọ nípa nǹkan tó dáa níbi ìpàdé rábítà yẹn? Àfi àlébù ẹ wọ́n sọ̀rọ̀, wọ́n ní bàbá Kàmọ́lì ẹ ṣé wàá dámọ̀ ló kọ́kọ́ dá ilé kéwúlẹ̀ kínní kan. Ẹni tó sọ̀rọ̀, ẹ tiẹ̀ mọ̀ wò pé èèyàn ní gbogbo wa, ó lè jẹ́ átá, ò lè sáà ní, ó lè jẹ́ àṣìṣe. Ṣé n ta fẹ́ rán nìyẹn? Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀ rárá. Kí ni kókó ìpàdé yẹn? Àwọn nǹkan tó yẹ ká mú sọ níbi ìpàdé yẹn, àǹfààní ẹ̀ ló yẹ kó jẹ wá lógún. Àwọn àǹfààní tó bá jẹ́ pé Ọlọ́run kádàrá pé mo wà ń bẹ̀, so fún ọjọ́ 3 yẹn, nínú àwọn nǹkan tí mo fẹ́ mention ni pé ẹ jẹ́ ká forí korí dáadáa lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Number one, báwo la ṣe máa máa gbà àwẹ̀ níjọ́ kan náà? Gbogbo wa mùsùlùmí ilẹ̀ Yorùbá, kò rí bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. So, ẹlẹ́yàmẹ̀yà tó wà nílẹ̀ Yorùbá òun ló ń fa ṣe pé àwọn kan dá dúró, wọn láwọn alùsùnà wá jàmá, àwa kan súfí. So ẹlẹ́yàmẹ̀yà ti pọ̀ jù, kíní yẹn ń dà wá Yorùbá láàmú. So tẹ́ bá wo àwọn ẹ̀yà kan nínú jàmá wa nílùú Ìbàdàn, ẹ rí i pé gbàtí bàbá aṣọ Ádámù tán gbé kínní kalẹ̀, everybody ni wọ́n kó mọ́ra. Bàbá wa Ṣéwà Abdulsalam tí wọ́n ní máàdù, gbogbo wọn náà ni wọ́n jọ gbìmọ̀ àràpọ̀ náà jọ ṣètò yẹn nígbà yẹn. Ṣùgbọ́n lọ́ọ̀ ní kí bàbá wa Ṣéwà Adam wọ́n jẹ́ alákìtiyan, wọ́n dẹ̀ jẹ́ agbátẹrù tó lágbára. So ìtàn ò kí ń gbàgbé ọ̀rọ̀. Ìtàn náà ní gbogbo nǹkan. So tó wá di lónìí, tó sọ pé òkè o, kí mùdírù jẹ́ rọ́ìdù ká máa darí tàbí gẹ́gẹ́ bí alága, kí ló ṣe tó jẹ́ pé àṣìṣe lẹ máa máa sọ? Gbogbo àwọn bàbá yìí, kò síjà láàrin wọn. Bàbá Sheikh Kamaludin Aladabi, Sheikh Yusuf Lágbàjì, bàbá wa Sheikh Adam, bàbá wa Sheikh Baki nílùú Ìwó, gbogbo wọn jọ ń ṣe pọ̀ ní. Ẹ̀yin ọmọdé, ẹ ṣọ́ra yín, ẹ má máa dá wàhálà lẹ̀. Ètò yẹn dáa, ṣùgbọ́n tá a bá ń fojú wo pé àwa kan, àwọn kan yìí ṣàfà, àwa kan làáfà, ẹlẹ́yàmẹ̀yà. Nígbà ayé Sheikh Adam, ọ̀pọ̀lọpọ̀ ìpàdé gbà míì wọ́n máa ń ṣe nìbàdàn. Sheikh Abdul Aziz Ajagunmọ́ Kèfèrí, òun náà máa ń wà ńbẹ̀. So ẹni tó mọ kéwú rẹpẹtẹ, ẹni tó mọ kéwú ní médù, ẹni tí kéwú rẹ̀ tó nǹkan, ṣùgbọ́n tó ṣe pé òun náà nípa kan àbí méjì tí ń kó nínú Islam, wọ́n á pè síbẹ̀. Ẹ jẹ́ àjọ foríkorí. So àwọn wàhálà tí ń ṣẹlẹ̀ lórí social media gan, ó tó láti sọ. So àwọn imam tí wọ́n bá jẹ, ẹ̀yin imam, báwo lẹ ṣe lè gbogbo àwọn ọ̀rọ̀ tó yẹ kó ó dùn mí gan kápẹ́ mo wà ń bẹ̀ ní àkókò tí wọ́n fọ̀rọ̀ lọ̀ mí nínú àwọn kan tí n bá sọ nù, ká máa kọ́sàn àwọn tí wọ́n bá fi jẹ imam nílẹ̀ Yorùbá láti máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú àwọn ọba. Máàlíkàlì kúlíláhùmọ̀ máàlíkàlì múlíkì Ọba Ọlọ́run ló ní ọlá tó ti múlẹ̀ kàmọ́ tàṣà. Ìyẹn ló fà á. Mi ò kò sí gbọ́n mi sí omi ò tó èmi àti mọ́mù Ògbómọ̀ṣọ́ àpàdé rí. So kálukú ń bá tiẹ̀ lọ ni, ṣùgbọ́n tá a bá rò tọ́ ọ̀rọ̀ ńlẹ̀, ó yẹ ká mọ bára wa sọ. Làwọlé múlíkù yóò ti ìlà mọ̀ yẹ̀ṣà o, ìlà múmìnì tọrọ, ìlà káfíìrì tọrọ. Ọba Ọlọ́run ló ní ọlá. Irú àwọn yẹn náà, nígbà tí wọ́n dá tán sọ pa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn, ó yẹ ká rí ẹnìkan wàlítàkùn mẹ́kò húmọ̀ tó yẹ dìhùn náà ìlàlẹ̀ háìrì wàyà múrú nàbílẹ̀ màhàrúfì wọ́yà ní ọ̀nà àlẹ́ mọ́nkàrí wọ́n ò láìka ọmọlẹ̀ mọ́fúlì wúnà tí ó sojú abẹ́ ń kó pé ẹ jẹ́ ká bá ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà sọ̀rọ̀. Ẹ jẹ́ á sọ ọ̀rọ̀ yẹn gbọ́dọ̀, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ ó gbọ́dọ̀ jáde pé ìmáàmù ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ọba. So tó o bá ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ọba, ọba náà ò lè déédéé lọ yan ẹlòmíì pé kó máa ṣe ìmáàmù, pé kó máa ṣàdúrà, torí pé mùsùlùmí wà nílùú, ẹlẹ́bọ wà nílùú, Kìrìsìtẹ́nì wà nílùú. So ọba náà sì gbọ́dọ̀ láṣojú nípa. So ìyẹn lèmi ò fi tó wáyé pé ìmáàmù bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọba, tí ò já sí pé àwọn ará bí ti lọ kó sí lábẹ́, kò ní sí gbogbo orúkèrúdò. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jẹ́ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ ni? Gbogbo irú àwọn ọ̀rọ̀ yẹn, nígbà tá a ti rẹ́ nìkan tó mẹ́ńṣẹ̀, ẹni tó sọ̀rọ̀ òun ni aṣíwájú mùsùlùmí. So ọ̀rọ̀ tí aṣíwájú mùsùlùmí dẹ̀ sọ yẹn, ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ káàtó, ó lè dá wàhálà lẹ̀. Ó yẹ ká lè lòmíì tó máa dìde, ṣùgbọ́n irú èmi ń sìn kákún, wàláì súnmọ́ bìlà kákún bá wà ń bẹ̀, àsìkò tọ́rọ̀ bá tọ́ sí mi, wàláì máa sọ. Kò sí béèyàn ṣe lè wù kó tó láyé, kò sẹ́ni tó jọ Ọlọ́run lọ. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Ẹni tọ́lọ́run bá fi jọba nílùú, ká fún láàyè tiẹ̀, ká kẹ́lẹ̀, ká mọ̀mọ́ sọ. A gbọ́dọ̀ mọ rí ẹ̀kọ́ n tán pè lẹ́sìn, ẹ̀kọ́ ẹ̀sìn òun náà ní sùúrù. Tí wọ́n bá ti wà lórí ipò, kó sì má ríra ẹ̀. Ẹ wo bàbá wa Mudirul Markaz, ah, kì í ṣe pé bóyá nǹkan kan mi wà ń bẹ̀. Ọlọ́run kọ́ bàbá yẹn gan. Ìwà òun ni ọ̀pọ̀lọpọ̀ fi ń tẹ̀lé bàbá Mudiru. Wọ́n dẹ̀ máa ń sòdodo, wọ́n máa ń sojú abẹ́ǹkó. So àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò dẹ̀ fẹ́ gbòdodo, ara wọn máa ń kòdodo ọ̀rọ̀. So irú ọ̀rọ̀ yẹn ń sìn, a gbọ́dọ̀ sọ. So ẹlẹ́ẹ̀kejì, báwo lẹnu wa ò ṣe kò nípa ẹlẹ́yàmẹ̀yà? Òun nísìnyí ọlọ́mọdé á rí wàhálà, mọ̀jẹ̀ á pín, mọ̀jẹ̀ káwa Yorùbá ó pín. Tá a bá pín, àwa Yorùbá níyà ó jẹ jù, nítorí pé problem ta ní ní ubùrí àṣà. Ẹ wo iye múfútí tá a ní nílẹ̀ Yorùbá báyìí. Àwọn múfútí kan, àwọn rábítà, wọ́n fi jẹ múfútí. Ọba fi ẹnìkan jẹ múfútí. So kálukú ń kílèmù pé òun ni múfútí ilẹ̀ Yorùbá. Táwa ni múfútí ilẹ̀ Yorùbá báyìí? Sẹ́ni tí rábítà tó lè mọ̀ wà láì mọ̀ tó fi jẹ múfútí, òun ni a máa pè ní múfútí ni, àbí múfútí tí ọba fi jẹ? So gbogbo irú àwọn yẹn, ó yẹ ká sọ. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń lọ, kò bá mu. Mo sọ. So kí ẹnìkan gbéra kó lóun fẹ́ ṣe jihad bí nsìn, wọ́n á tàṣà pé nítorí pé Islam, àwọn àgbìjà Palestine, àgbìjà á ní àwọn ọmọ tí ń lọ. Mo mọ tí ń lọ jù yín lọ. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe jẹ́jẹ́. Ìṣèlú nìdàlú. Ká má wà tó ń fi máa sọ á lẹ́nu pé àwa nìkan ni. So ọ̀rọ̀ tá à ń sọ, tá a bá ṣe jihad sí, tá a bá bẹ̀rẹ̀ sí tàṣíà, kò sí nǹkan kan bẹ̀, a kàn fẹ́ dá wàhálà lẹ́nu. So ẹ jẹ́ kí gbogbo wa ká pe àrò àti ọ̀dọ̀fin. Ẹ̀yin ọmọ ìyá wa nìbàdàn, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Tí wọ́n bá ń ṣètò kan bóyá wá láti Mọ́ríkàs, ẹ má máa hágíù, ẹ má máa ṣàtakò. Ó ti máa yín lára, kíní ẹ̀ ti máa yín lára jù tó ti nísìn. So àìmọye ìpàdé rábítà tí wọ́n ṣe nìbàdàn rẹpẹtẹ tá à ń wò nígbà iṣẹ́ Adam. So eléyìí tá à ń ṣe níjẹ̀bú yìí, ọba Ìjẹ̀bú Òde, Dr. Sikiru Lai Olùtọ̀nà, kábíyèsí ọ̀gbágbá agbọ́tẹ̀wọlẹ̀. So ọba Ìjẹ̀bú Òde, kọ́lọ́n jẹ́ kí bàbá ó pẹ́. Àwọn ni wọ́n sponsor gbogbo ètò yẹn, àwọn lágbàtẹ̀rù gbogbo ètò yẹn. So kì í ṣe pé bóyá Mọ́ríkàsì ló sponsor ẹ̀.
Ẹnìkan náà ló máa jó lórí. Ẹ jẹ́ àgbà fúnra wa. Kí ló ń ṣe yín? Ẹ jẹ́ àgbà fúnra wa. Àwọn bàbá yìí, ìkankan náà jọ ni wọ́n. Bàbá wa Báàkì, bàbá dáadáa ni wọ́n. Kódà mo rántí bàbá yẹn, wọ́n ní ẹsẹ̀ nítorí ọ̀rọ̀ àtúnṣe. Kò síbi tí bàbá Báàkì ò kì í lọ, kò síbi tí wọn kì í lọ. Ẹ sì lè rí ìgbéraga bí ṣe wù kó mọ nínú lámọ̀rí wọn. Gbogbo àwa tá a jọ mọ wọn, ẹ jẹ́ àkọ́ṣe wọn, ẹ jẹ́ àkọ́ṣe wọn. Ẹ dákun, ìwà gbéraga, ìwà táǹkù, ẹ má máa wù ú. Ẹ dákun, ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wa ibadu rahmani alladina yamushuna ala al-ardi hauna wa idha khatabahumul jahiluna qalu salama. N tá ń pè ní ìsìlámù, òun náà ni pé kálukú ló nípa tó yẹ kó kó. Kálukú kì í sìn. Tẹ bá wo ẹlòmíì tẹ́ ẹ pè sọ̀rọ̀, ó lè da nǹkan rú. Bẹ̀tẹ̀ ẹni tẹ́ bá pè tí ò wá ọ̀tọ̀, ẹ lè rí àwíjàre pé a pè ẹ́ o, ìwọ ló wá o, ọgbà bàbá ti ṣe ni o, ọgbà bàbá ti ṣe ni o. So ẹ jẹ́ ká mọ̀ pera wa. Nígbà tí bàbá Mùdírù pè mí sìn, mo gbó bó ṣe há tó, ó kọ̀ láti mo fẹ́ travel, mo máa lọ Ìjẹ̀bú. Bẹ́ẹ̀ bá pe ẹlòmíì náà báwọn, òun náà wà á wà á tásì mú bí abúlé láìjẹ̀mí ẹ̀wà látàfàrà kú. Ẹ jẹ́ ká gbá okùn Ọlọ́run mú gbogbo wa ni, ká má sòun pinya. Eléyìí ní Súfì, àlè bá ṣe kèfèrí ní Súfì. Eléyìí ní alùsùn wa jàmá, jàǹdùkú ni wọ́n. Ẹ yọ kúrò nínú lámọ̀rí wa. Ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ẹyọ kan, ìsìláàmù ẹyọ kan. So a gbọ́dọ̀ ní ìtìhad. Níbi ìtìhad yẹn ni kúwà wà, ìfọwọ́sowọ́pọ̀, agbára wà ń bẹ. Báwo gangan la ṣe fẹ́ máa gbà àwẹ̀ wa níjọ́ kan náà? Báwo la ṣe fẹ́ máa kírun níjọ́ kan náà? Ẹ má jẹ́ kó dàrú láti ibì kankan. Ẹ dákun, ẹ má wò pé ah, ètò yẹn ń tòbọ̀ ó kì í sìn. Nígbà tán sọ pé tán ṣe ń Jẹ̀bú, ara àwọn kan tán ní Ọ̀ṣun ló kù tá ti máa ṣe. Ara àwọn kan tán finalize pé òkè wọ́n ní ìtò ń bọ̀ ń sìn láàrin bíi 2026, wọ́n ní Èkó náà ti fẹ́ ṣe. Tó bá tún yá, wọ́n á tún gbé lọ bòmíì, wọ́n á tún gbé lọ Ìbàdàn. So ètò ti wà. So tí wọn náà bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, gbogbo ibi tá a fẹ́ kékeré yẹn dé, ó máa débẹ̀. Ẹ má jẹ́ á da ẹ̀sìn rú, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bọ̀tí tó ń ṣe wá gangan, ubùrì àṣà, òun ni problem tá a ní, tá a lọ gá. Èmi ni mo gbọ́dọ̀ jọ̀gá. Àwọn alágbájá Súfì ni wọ́n, àwọn tàmẹ̀dò alùsùnà wájà máa ni wọ́n. So ká máa da nǹkan rú, ká máa ba nǹkan jẹ́, ká máa pa ìtàn ọmọ eke tí wọ́n ìbí, òun náà máa pa ìtàn tí ò sojú ẹ̀. Ẹni tó pìtàn fún ọ, tó sọ̀rọ̀ fún ọ, tó bá parọ́ ńkọ́? Tèmi bá pa ìtàn kan fún yín, èmi ò sọ, mo lè ní bàbá mi sọ eléyìí fún mi, èyí tó sojú mi, màá ní eléyìí sojú mi, mo máa ń pa nǹkan báyìí báyìí báyìí. So ẹ jẹ́ ká gbà fúnra wa. Ń tẹ̀mí rí bí ètò yẹn, wàláì ó dáa gan lọ́dọ̀ tèmi, ṣùgbọ́n nǹkan ò lè dáa tán. A lè rí mistake díẹ̀ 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 lẹ́nu àwọn tó sọ̀rọ̀ bíi takìdí wọ́tà hero, ká gbé nǹkan tó yẹ ká gbé síwájú, ká gbé kányìn. So tí bá ṣe pa ní nǹkan kan, a ní interest lórí nǹkan kan, ẹ jẹ́ ká mẹ́nu kù mbẹ́. So lẹ́yìn náà, ọ̀rọ̀ wàhálà social media, ó jẹ́ nǹkan pàtàkì tó yẹ ká mú gbọ́ lórí ọ̀rọ̀ mítìnì tá a bá fẹ́ ṣe. So ká mọ ká sọ lórí ẹ̀ pé kí àwọn tí wọ́n máa ń ṣe ojú òun tákàn déédéé máa ń jálùyàn. So ó yẹ ká kì í wọ̀, ó yẹ kó lófin. So torí pé inú mi dùn pé àwọn ọba náà wà nù pàdé yẹn, gbogbo àwọn nǹkan yẹn ló yẹ ká lè rí ẹnìkan tó tà wá lólobó nínú ẹ̀. Tọ́rọ̀ bá dẹ̀ tí tọ́ sí èèyàn ní sọ̀rọ̀. Ọlọ́run sọ fún wa, ó ní wàlí takùn minkum humatu yadihuna ila al-khairi. Ó yẹ káwọn ìjọ kan, kí wọ́n àwọn ìgbìmọ̀ kan yadihuna ila al-khairi, ká máa kéde pé ẹja àṣebá, ẹja àṣebá, ẹ má jẹ́ wà corruption o, ẹ má jẹ́ abúyàn o, ẹ má jẹ́ abẹ́sìn jẹ́ o. Wa ya'muruna bil ma'rufi, ká máa pàṣẹ dáadáa, ká máa ṣe dáadáa. Wa yanhauna 'anil munkari, ká sì máa kọ̀ fún yàn nípa nǹkan tí ò dáa. Ǹjẹ́ tá a bá rẹ́ni tó múra kankan kan lórí nǹkan tí gbogbo àwa àyè mọ̀, tá a ti foríkorí, tá a ti ní báyìí la mọ̀ ṣe, àbá yẹ ẹnìkan pé kó ṣáájú wa, ẹnìkan wá déédéé jáde, ó wá ń bù, Ǹjẹ́ kí ló yẹ ká ṣe? So ìgbìmọ̀ yẹn gbọ́dọ̀ lè ní àwọn agbára kan nípasẹ̀ ìjọba àpapọ̀. Tíjọba àpapọ̀, ok, sẹ́ni báyìí ni, ok, à ń láti pa lẹ́nu mọ́. Èèyàn 10 ń wọ Ọlọ́run lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀ǹtàn rẹ̀. So wóróworó àwọn èèyàn wa ti pọ̀ jù. Wọ́n ò ṣe nǹkan yóò dáa, èyí kan wà ẹ wà jáde, ẹ mọ̀ wá wá àlébù kínní yẹn, ẹ mọ̀ sọ wóróworó kínní kan, mọ́ríkàsì ni wọ́n kókó fi ń ṣe. Ṣé wà bíbù ní ńgbà tí mo yan múfútí? Níbo ni ṣé wà bíbù ti sọ pé mo yan múfútí? Ṣé wà bíbù lè yan múfútí ni àbí àfẹnukò? Àfẹnukò ni. Wọ́n ní rábìtá tó lè ó mọ̀ wà láàyè mọ̀, wọ́n yan múfútí. So ṣé wà bíbù lè sọ pé mo yan múfútí? Ṣé wà bíbù yan múfútí? Wọ́n yan múfútí. Múfútí tí wọ́n sì yan òun ni authentic kágbà. So àjàmátò rámọ́tì àlùmọ́fàríkàtù àsáàbì, kájọ péjú jọ ṣe nǹkan kan, ìkẹ́ Ọlọ́run ni. Mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, èmi àwa làwa ṣe súnà, àwọn ìyẹn kíní kan ẹnu wọn láti mọ gbọ́. Àwọn kan mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀. Kí ni jẹ́ mùsùlùmí ọlọ́bẹ̀ ẹ̀yọ̀? Ẹ̀já fọwọ́sowọ́pọ̀, ẹ kú nídìí ọ̀tẹ̀. Ẹ̀já fọ ètò yẹn dáa gan-an. Ẹ kú mọ̀ pé èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan, mi è yọjú sí nǹkan tí ó kàn mí, mo sì mọ̀ wọn ara mi púpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí làákàrẹ̀ wọn ò ṣiṣẹ́, wọ́n lè máa ní, "Ah, alágbára omi kì í lọ bí tí gbogbo èèyàn bá lọ." Nígbà tó yẹ pé ibi tẹ́ ń lọ ò dáa, wá sí wá lọ bẹ̀. Àwọn tàná, ẹja kí wọn, wọ́n máa gbìyànjú pọ̀ táwọn fi rí nǹkan òun kó jọ, táwa tòní wá bá ẹ má jẹ́ àbàjẹ́. Gbogbo wa kọ́ là á sọ̀rọ̀, gbogbo wa kọ́ là á jọ̀gà. Ẹni tán bá ti yàn síbẹ̀ tán foríkorí, iṣẹ́ bàbá kálukú òun ni ó jẹ́ ká máa rántí ọmọ. Ìwà tí bàbá kálukú bá wù ló jẹ́ ká máa rántí. Táyé ò fi parẹ́, gbogbo àwọn ọmọ àwọn ẹni Ọlọ́run tó bá ń ṣe bí wọn, wọn máa wà láàyè wọn, ọ̀rọ̀ ó sì máa tọ́ sí ẹ lẹ́nu ni. Iṣẹ́ wo ni bàbá tiẹ̀ ṣe? Ipa wo ni bàbá tiẹ̀ kó lójú ọ̀nà ẹ̀sìn? Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi click love and like. So ó yẹ kó yẹrẹ wò, ó yẹ kó yẹrẹ wò. Bá a ṣe mọ̀ yìí níwọ̀nba yìí, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tí ó gba ọ̀dọ̀ wa kọjá tó máa sọ̀rọ̀ wa, tó máa sọ pé, "Ah, bàbá yẹn, bàbá burúkú ni." No, ká tó wá sọ pé bàbá yẹn, adúrú iṣẹ́ tí wọ́n ṣe. So àwọn ọmọ wọn, wọ́n máa yọ, a gbọ́dọ̀ máa rí wọn, a gbọ́dọ̀ máa rí pa wọn. Ẹ má bínú. Wọ́n náà rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ta ló bí ọ? Ta ni bàbá rẹ? Ta ni bàbá rẹ? Ìwọ náà ṣiṣẹ́, ṣiṣẹ́ kí wọ́n náà lè lápa. Má máa pẹ̀gàn, má máa wá àléébù àwọn tí wọ́n ti ṣe tó ti dá, àwọn tí bàbá wọn tí wọ́n ti rí nǹkan ṣe tó ti dá. Gbọ́n má máa wá àléébù. Nígbà tí mo dé mọ́sàrì, mo wá rí ọmọ Shehu Dawud àfàlà, mo wá ṣàdúrà fún ọmọ wọn tí wọ́n ń pè ní Subhana. So mo ṣàdúrà fún mi náà, bàbá rẹ̀ kópa dáadáa, bàbá rẹ̀ ò dalẹ̀ Mọ́ríkàs, bàbá rẹ̀ wà nú àwọn tó dúró déédéé, bàbá rẹ̀ wà nú ọ̀sẹ̀ kúrò lọ́dọ̀ mi gan sì ni bàbá rẹ̀ dáa. Mo wá fi fọ́tò tèmi àti bàbá rẹ̀ jọ tájọ, mo fi hàn nínú àwọn èèyàn gidi ni bàbá rẹ̀. Yí ipa wo ni bàbá tiẹ̀ kó? Ìwọ náà máa ronú wò, ipa wo ni bàbá ẹ̀ kó? Ẹ wà àwọn olóṣèlú yẹn, wọ́n ń tó ni ọ̀kàn lè déédéé já wá kọ́ ní ẹ o fẹ́ jẹ gómìnà àbò fẹ́ jẹ president, wàá tò ní. Àwọn tí bàbá wọn ti jìyà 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 lẹ́yìn olóṣèlú, tán ti jọ, tán ti tì mọ́lé, tán ti lo ẹ̀wọ̀n Awólọ́wọ̀, àwọn náà wà ń bẹ̀ ń sìn. So àmọ́ àwọn bàbá ṣé Mudiru Markaz, àmọ́ wò wọ́n. Tó bá kù díẹ̀ káàtó, àádọ́gbọ́n sọ síbi everybody ni wọ́n pè síbẹ̀. What is your problem? Láti máa wá àlébù gbádàgbòdo èrò wájà kìnnì kan bàṣíbà bàṣíbà. Ṣé wọ́n ní ọmọ lọ́bẹ̀ ni? Àbọ̀ náwó sókè, wọ́n ní ọmọ sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fi nǹkan lẹ̀ bó ti wà, ẹ jẹ́ ká fi nǹkan lẹ̀ bọ́lọ̀ ń ṣe pé. So gbogbo àwọn nǹkan tó dẹ̀ wáyé ń bẹ̀ yẹn, kò tí ì sí nǹkan tó lè máa fa wàhálà. Ẹnìkan sọ pé ṣé wàá dámọ̀ Ló kọ́kọ́ dá ilé kéwú kìnnílẹ̀, Ṣéhù Kàmọ́lè kò kọ́kọ́ dákọ̀ Ṣéhù Kàmọ́lè, kò sọ̀rọ̀ ń bẹ̀. Tẹ̀kìdí muhata yìí gbogbo aláti mọ̀, kò sẹ́ni tí ó mọ̀ tán. Ẹni tí ò sojú ẹ̀ wọ́n á pa fún ẹni tí ò bá tàn á bá rọ̀bá. Gbogbo wa sáfẹ́ ṣó sáá. Ó yẹ kí ọ̀rọ̀ social media ẹ̀ gan ó yẹ kó ní kọ́sàn o. President Bola Ahmed Tinubu, ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí, ẹ wá nǹkan ṣe sí. Ìkọjá àyà àwọn èèyàn wa yìí ti ń pọ̀ jù lórí social media. Ó yẹ kí àṣẹ àbí òfin kan àbí ìjìyà kan ó yẹ kó lè wá lórí ẹ̀. Àbí òní wóróworó nísìn níta tó a gbọ́dọ̀ jọ mójútó òun ni ọ̀rọ̀ ẹ̀sìn. Bó o là á ṣe máa wá oṣù ayé ìgbà kan ó ti yàtọ̀ sí tìsín. A gbọ́dọ̀ máa sọ pé bó ṣe wà nígbà ayé ànábì náà là á máa lò. Gbogbo ẹ̀ ńlá tún ṣe, gbogbo nǹkan ńlá tún ṣe. Ẹ̀ mọ́ ṣàìdá mẹ́kùn mọ́ sára wálé àsomò, ẹni bá fojú rí oṣù gangan kó gba àwẹ̀. Ẹ̀ bá bí Kùránì ṣe bá nàbí ṣe, gbogbo àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ kọ́ là ń yí padà. Ẹ̀ gbogbo ẹ̀ ló ń yí padà. Tẹkinọ́lọ́jì ti wà, ìmọ̀ ojú ọjọ́, ìmọ̀ òfurufú, gbogbo ẹ̀ ló ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé báyé ṣe rí rèé. Nígbà táwọn òyìnbó gbìyànjú tán ń gòkè lọ náà rí i pé àṣebí bọ́ọ̀lù ńláyé. Wọ́n tún á rí i pé wọ́n tún á rán àwọn mọ́ṣíìnì kan jáde tí yẹn tún gun sánmọ̀ lọ. Wọ́n tún á rí i pé tó bá tún yá, ayé tá a wà yìí gan yóò wá dàbí ìràwọ̀. Wọ́n discover pé oòrùn míì tún wà lókè. Yẹn lèmi sọ fọ́pọ̀lọpọ̀ èèyàn pé kò sẹ́ni tó lè mọ ibi tọ́lọ́run lọ. Kò sẹ́ni tó lè mọ̀. Ẹlòmíràn pé ẹ̀ ńgbà tọ́lọ́run bá fẹ́ dájọ́, ayé náà ni, àlìjánà náà ayé náà ni. Ẹ máa yẹ àwọn pílánẹ̀tì tẹ́ bá dé sánmọ̀, ẹ ràn pílánẹ̀tì tó tó odidi ayé yìí. Tẹ́ pé Ọlọ́run ní àlìjánà tó ń fi ta lọ́rẹ ẹnìkan oṣó, àlìjánà tó ń fún àrídùá sàbáwátì wà láhàrílẹ̀, ìfífẹ́ rẹ̀ déédéé sánmà àtìlẹ̀ ni. Bóò ló sì bóò ni ṣé ọlá kan ń bẹ láyé tó jọlá gidi? Bọ́ bá lọ lówó náà, wàhálà náà ni. Bọ́ọ̀ ní wàhálà náà ni. So in Hajj àkàtì yẹ ọmọ àbùkátì gàdá tó bá pa ọ́ lẹ́rìn lónìí, ọ̀ sunkún ọ̀la. Ẹ wo tí ń ṣẹlẹ̀ nísìn. So ọ̀pọ̀lọpọ̀ àwa àwọn èèyàn wọ́n mọ̀ fọkàn sí pé àgbàníkú kan, àgbàníkú kan. Ẹ wá wò, ọmọdé ni wọ́n ń kú nísìn. So àwọn ọmọdé tí ń kú yẹn, ṣe bí bàbá kan ló bí wọn, ṣe bí ìyá kan ló bí wọn? Ntí jáyé náà nù. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣiṣẹ́ dáadáa, àlìjánà tí ó fi á sí, so yóò máa ṣàpèjúwe ní gbogbo ibi tá a wà yìí nìsín, táwa ń rò pé kinní kan orí òfurufú náà la wà. Ilẹ̀ tá a la wà tá à ń pè nílẹ̀ òfurufú ni. Bá a bá tún gòkè lọ, àwọn pílánẹ̀tì tọ́lọ̀ ń dá ó dùúlẹ̀ náà lórí òfurufú ni. Àwọn pílánẹ̀tì míì wà tó jẹ́ pé àsán mọ́lẹ̀ ni, Ọlọ́run jùúlẹ̀ lórí òfurufú ni. Tó bá jẹ́ pé inú mọ́lẹ̀ ń ní ó pèsè àlìjánà sí ńkọ́ tí ó gbé wa, tí ó gbé wa lọ. Kò sẹ́ni tó lè mọ ibi tọ́lọ́run lọ. Ọlọ́run ló mọ ibi tóun lọ, kò sẹ́nìkan tó lè mọ̀. Ó sì gbé wa ga jura wa lọ. Ànábì wa Suleiman alayhi salatu wa salam, nínú àwọn ànábì Ọlọ́run, ó ní nígbà tó ń tán ròyìn Sulemana, wọ́n ní wà Haruna mùkọ́rà nínà wà Haruna mùkọ́rà nínà fílẹ̀ àsìfàdì. Wọ́n láwọn àlìjànú kan wà tó jẹ́ pé ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kan náà ló fi dè wọ́n. Sanabi Sulemana ò rà àlìjànú nù. So àlìjànú ṣé kò rí nu? Wàláyà amọ́nù mọ́kànlá láì, ẹnìkan ò lè fọkànbalẹ̀ sí ọgbọ́n Ọlọ́run àfẹni tí ò bá ní làákàrè. Ẹ ṣàjẹ́ ká máa ṣiṣẹ́, ká sì máa bẹ̀rù Ọlọ́run. Wàhátìhù láhà wàhátìhù rasùlà, ẹ jẹ́ á tẹ̀lé tọlọ́run, ká tẹ̀lé tòjíṣẹ́ rẹ̀ ànábì Muhammad. Wàhúlù làhámúrè minkum, àwọn tọ́lọ́run bá rán gẹ́gẹ́ bí aláṣẹ, ká tẹ̀lé tiwọn. Fẹ́tànà sátò fi ṣẹ́ ẹ̀, tọ́rọ̀ bá wá dàrú, tẹ́ bá ń fa nǹkan mọ́ra yín lọ, farudu ilallah, ẹ dá padà sọ́dọ̀ Ọlọ́run, tàbí wáyé rasuli, ẹ dá padà sọ́dọ̀ òjíṣẹ́ lànàbí wa Muhammad. So bí ọ̀rọ̀ kan bá rújú, tẹ́ bá ti rẹ́ nìkan tó mú àdílà wá nínú Quran tàbí hadith, ẹ gbà. Kẹ́nìkan sì má dúró lórí pé bóyá òun ní authority kan pé kòlíà tó ń bá ti dápa, òun dápa nù. Kò sẹ́ni tó mọ Nǹkan dájú, kálukú kan ń dábàá náà ni. Ó dìgbà náà ká tó mọ̀. Kùránì ò lè yẹ nìkan kan tán. Ẹgbẹ́ máa sọ pé ọ̀rọ̀ yìí ti yé mi, kò sólùwẹ̀ yẹn tó ń gbéraga nù. Tó bá yá, ibi tí kálukú fọkàn sí ńgbà Ọlọ́run bá fẹ́ dájọ́, wàláì àlè bá Ọlọ́run níbi tá a fọkàn sí, yóò máa dá ni. Ó sọ fún wa, ó ní ẹ̀mí ń gòkè ni, ara ń bọ́ sálẹ̀. Bí ẹ̀mí bá ti kúrò nínú ara, ẹ̀mí yóò máa lọ bí ó bá wù. Ẹ̀mí lè lọ sí planẹ̀tì anyhow, yóò máa fò bí ẹyẹ ni. So ilẹ̀ tá à ń lò yìí, tó bá ti gbó, ti gbónú, yóò blow ni. Ó ti wà nínú àdéhùn Ọlọ́run. So àwa ò gbọ́dọ̀ sọ pé kò ní parẹ́. Ọlọ́run fúnra ẹ ní nǹkan òun ló ń dà, ó máa parẹ́. Tó bá ti tó àkókò, ó parí. Kúlù mọ́ní àlẹ́ afáàní, gbogbo tí ń bẹ lórí rẹ̀ òní ò tán. Ilẹ̀ gan fún rẹ̀ yóò tán, òkè gan fún rẹ̀. Ọlọ́wà yẹn ṣe lọ́kà ní jìbáàlì kólé yàsífà rọ́bì násìfà. Wọ́n bọ̀ á bí wa ànábì léèrè ń pa òkè, sọ fún wọn pé yàsífà rọ́bì násìfà, yóò kú dànù bí èlùbọ́ ni. Ọlọ́run sì sọ fún wa pé wọ́jà iná fìlà ilé rà wá sí à, òun fi òkè, òun fi kan ilẹ̀ mọ́lẹ̀. Ńgbà tí n tá a fi kan nǹkan mọ́lẹ̀ tó bá ti kú dànù, kí ló tún kù mọ́? Ó náà disappear ni, yóò parẹ́, yóò blow. Tẹ́ ẹ bá jókòó, tẹ́ ẹ bá dúró lórí ilẹ̀ wa yìí, ẹ rò pé ẹ ti dópin ayé. Bẹ́ẹ̀ bá gòkè, tẹ́ ẹ gòkè lọ lẹ́sẹ̀ mọ̀ pé àṣé òfurufú gbádá níbi tá a wà. So torí ìdílé n tó jẹ́ kí n tún rìn lọ, kí n tún lọ báwọn, kí n tún lọ sínú sáyẹ̀nsì ni pé ẹ jẹ́ á dára wa padà, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ kálukú ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ á ṣe jẹ́jẹ́, ẹ má jẹ́ á gbéraga. Ẹ jẹ́ ká máa wo àwọn kan gẹ́gẹ́ bí aṣáájú, ká sì má máa rí àṣìṣe, ká má máa rí àṣìṣe àwọn aṣíwájú. Tíyẹn bá ti ń kọ ọ̀rọ̀ àwọn aṣíwájú tó bá ní amọ́ kírun, à nígbà fún wọn. Yẹn náà lọ́lọ́run sọ, kódà bójú bí bóbi rẹ̀ sì lágbára tó ń wá híjà á dákà aláhàntù síríkà bí má lè sàlákà bí hílímù fọlá tutù mọ̀ mọ́ tẹ̀lé wọn. Wàsó ìbú wọn fi dùn ní àmọ́ rúfà, máa ṣe dáadáa fún wọn. So ṣùgbọ́n mùsùlùmí ni gbogbo wa, a gbọ́dọ̀ lólórí náà, a gbọ́dọ̀ láwọn tá a mọ̀ tẹ̀lé. Ìyapa àwọn olórí, a gbọ́dọ̀ ní olórí nínú ẹ̀sìn, a gbọ́dọ̀ ní olórí láwùjọ. Tá a bá sọ pé gbogbo wa la fẹ́ jọ máa hó papọ̀, ètò onítò. So lọ́lọ́run fi sọ pé ẹ tẹ̀lé tọlọ́run, ẹ tẹ̀lé tó ti wàhúlò làámúrè mẹ́kùn, àwọn tí wọ́n bá jẹ́ aláṣẹ amíru. So irú rábítà tí wọ́n yàn yín nísìn, rábítà tá à ń ṣe nísìn, àwọn tó bá jẹ́ amíru á gbà fún wọn. So ẹni tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ, kó sọ pẹ̀lú àpọ́nlé. Kì í ṣe ká sọ kán ṣètò kankan sọ̀rọ̀, kẹ́nìkan wá jáde ọ̀nà wíẹ̀ kó kàn dé máa sọ̀rọ̀. Ọmọ tán bá bí ire, òun ní ó wùwá re o. Ọmọ tán bá bí ire, wàláhì sọ́n fìlẹ̀ sà, gbogbo nǹkan rádaràda, bí ká máa jálùyàn, bí ká máa wá nǹkan tí ó bá máa dá wa lálẹ́, òun ní ó máa ṣe. Gbogbo nǹkan ò ní dá lójú ẹ̀. Ẹ mọ̀ wá àwọn nǹkan sìn, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ èyí tí ò da tó kù díẹ̀ káàtó, bó o lè yàn ò ṣe ní ṣe mistake. Ọ̀nà wo lẹ́lẹ́ran ara ṣe fẹ́ gbà èèyàn? Ànábì gan ń gbàgbé, ó ń gbàgbé. Nìṣíànù mú ànábì náà níbi irun, òun náà san, ànábì san kàbùlí, ó san bàdí, èèyàn ni. Níjọ́ kan àwọn kan ń gbin làbídùn, ànábì lọ bá wọn, ó ní ẹ̀sìn máa kó papọ̀, ẹ̀sìn máa gbin lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn máa gbé ọ̀tà ká mọ́ kọ̀rọ̀ sànábì lẹ́nu. Náà bá ṣe bá ànábì ṣe ní ọ́n ṣe lóko bá ń ṣe ránjẹ́ránjẹ́. Ah, ló bá padà lọ́dọ̀ nítọ̀ bọ́ọ̀ ṣe ní àṣẹ àṣẹ o, oko ń ṣe ránjẹ́ránjẹ́ o. Ah, ànábì ní tọ̀, èèyàn ní mí o, ẹ̀yin náà ti màdísì yẹn ní ò jẹ́ ń fẹ́ kà. Èèyàn ní mí o, n tí n bá mú wá bá yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ gbà fún mi o, èmi ò mọ̀ ń pa àgbẹ̀ o, mo kàn ṣàyọnu sọ ni o. Ṣùgbọ́n tí n bá bá yín sọ, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ọ̀gbìn bẹ́ẹ̀ ṣe ń gbìn ni ẹ máa gbìn o. So òjíṣẹ́ Ọlọ́run ní mí lóòótọ́, ṣùgbọ́n wàlákín iná máa hànà báṣàrú mìsèlókun, Èèyàn ni mí, yóò ha ìláyà. Ẹ̀yin náà níyàwó, èmi náà níyàwó. Bẹ́ẹ̀ ṣe bímọ, èmi náà bímọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, lèmi náà ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń rántí, lèmi náà ń rántí. Bẹ́ẹ̀ ṣe ń gbàgbé, lèmi náà ń gbàgbé. Nisian, kò sẹ́ni tí ò lè, gbogbo ọmọ ádámọ̀ ló lè ṣe mistake. Mùdírù lè ṣe mistake, wọ́n sí nínú ẹni tí ààbò ń bẹ fún. Èmi náà lè ṣe mistake. So àwọn bàbá wa tàná tá à ń sọ pé wọ́n ṣe dáadáa, tí wọn náà bá pẹ́ tá a bá bá wọn láyé náà ni a máa rí mistake wọn. Ẹ jẹ́ àgbà fúnra wa. Wa àti hùláhà, ká tẹ̀lé tọlọ́hun, wa àti rọ̀ṣọ́là, ká tẹ̀lé tòjíṣẹ́, wa ulul amri minkum. Àwọn aláṣẹ, nínú àwọn aláṣẹ òun náà ni ọba àlú. Ọba àlú, èmi ò ní yé sòdodo. Tọba àlú, tọba bá wà nílùú, ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Tọba ọba ní ẹ má kírun, tí ò bá sọ pé ẹ má gbààwẹ̀, ẹ gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Wàyí tànásà tó fi ṣe yìí, tẹ bá wá ń fa nǹkan mọ́ra yín lọ́wọ́, ẹ dá padà. So torí pé Alukurani bó ṣe wà yẹn, so ìgbà ni ó máa túmọ̀ Kùránì. Ìgbà bí bàbá ṣe ń yí, òun náà ni ìtumọ̀ Kùránì ni ó máa yé kálukú sí. So torí ìdílé, ẹ̀yin ọmọ ìyá mi nínú Islam, ẹ jẹ́ ká gbọ́rọ̀ iye dáadáa. Ẹ má jẹ́ ká máa gbìyànjú láti máa dá wàhálà lẹ̀. Ẹ má jẹ́ ká máa fàwọ́ aago sẹ́yìn. Ẹ má jẹ́ máa fàwọ́, ẹ má jẹ́ ká máa ṣe ẹlẹ́yàmẹ̀yà. Àwa la mọ̀, àwọn lágbájá ló yẹ kán ṣe kíní báyẹn. Gbogbo ohun tí kì í bá ṣe ẹ̀yin tí ẹ wá láti máàdù, ẹ jẹ́ ká náà mọ̀ pé tá a bá jọ fọwọ́sowọ́pọ̀, oyè tó kan ara kinní kan yóò kan ara kinní kan. Mi fẹ́ dákọ̀ lónìí tó ti ń sìn. Tá a bá jọ ń jẹ́ ẹyọ kan, bọ́n bàbá tàná ṣe ń ṣe, gbogbo ọ̀nà jọ ń ṣe. Tán bá pe ìpàdé báyẹn, bàbá wa máàdù wọ́n sọ̀rọ̀. Ẹ wò ń pa ọ̀rọ̀ òkú ṣíṣe òṣòkú, àwọn tí ń ṣe lọ wọ́n ń ṣe. So ń pa ọ̀rọ̀ fìdáwù, mo fi síwájú Ọlọ́run. Tó bá di inú Rọ̀mùdánà tí ń bọ̀, ìkọ́lọ̀ ń sọ wájú ìgbà náà lọ. Mo fẹ́ tírìtì ọ̀rọ̀ lórí fìdáwù. So àwọn tí ń ṣe, kò sí ń tẹ́lẹ̀ ṣe. Àmọ́ tó jọ pa wá pọ̀, òun ni Jabarul Islam, ojúlówó òpó ẹ̀sìn. Ààwẹ̀ wa bó ní ìmánì, nǹkan tá a lè rí ni a lè rí, ṣùgbọ́n bó làwẹ̀ wa yóò ṣe papọ̀, pàápàá àwa Yorùbá, tí òfin ní jẹ́ sí pé Sultanu Sokoto la máa retí ìkéde lọ́dọ̀ rẹ̀. So ká gbà kí làwọn rábítà kí náà wí. Ẹn tó bá wá tayọ ìgbésẹ̀ rábítà yẹn, á ti gbà pé ó ń ṣe tiẹ̀ lọ́tọ̀. Àjàmátò rámọ́tì àlùmọ́fọ́lì kọ́tì àsáàbì níta àbájọ panupọ̀, ibẹ̀ lánàá Ọlọ́run wà. Mo fẹ́ ṣe tèmi lọ́tọ̀, ìyà ní bẹ́ẹ̀. Ká sì mójútó bí ò ṣe ní sí àǹfààní fẹ́nìkankan láti máa dà lúrú. A gbọ́dọ̀ mójútó, ó jẹ́ òkúnkúndùn. Gbogbo ẹ̀yin tí ẹ bá jó ńlá kárẹ̀, ẹ̀kọ́ lẹ̀ kó wà nú àwọn nǹkan tí ó jẹ́ olórí kọ́lọ̀ ń sọ ẹ̀mí gbogbo wa. Tíjọba bá fi kálukú lẹ̀ ní kí kálukú máa ṣe tó wù, ayé ò ti bàjẹ́ o. Ẹ wò gbà táwọn ọba ń jẹ ayé alábátá ń jọ̀hún, tó máa pààyàn bó ṣe wù wọ́n, òyìnbó ká wọn lọ́wọ́ kò náà ni. Kò sóore ọ̀fẹ́ fẹ́ ní bọ́dì pé mo fẹ́ ṣe tó wù mí, mo fẹ́ sọ̀rọ̀ bó ṣe wù mí. Kò gbọ́dọ̀ sí oore ọ̀fẹ́ fún anybody. So tá a bá sọ pé à ń jẹ́ mùsùlùmí òdodo, a gbọ́dọ̀ wà ní ojú kan ṣoṣo, ẹnu wa gbọ́dọ̀ kò. So a sì lè gbọ́dọ̀ bára wa wí, a gbọ́dọ̀ fààyè gba kẹ́nìkan máa pẹ́ nìkan kèfèrí. Gbogbo orú táwọn ọmọ ìyá wa kan ṣe ń lọ ní tó lọ dákí sí lọ tó ń pé ẹ̀ẹ́n Ádámà kèfèrí ni, Kàmálì yẹn, Kàmálì yẹn kèfèrí ni. Nílẹ̀ sẹ̀ríà wọ́n mú wọ́n tì mọ́ lé, wọ́n condemn cell ni wọ́n á fi sí. Gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ó yẹ ká mójútó nínú ẹ̀sìn. So rábítà tá a bá fẹ́ ṣe, ó yẹ ká gbára wà ń bẹ̀, ó yẹ kí agbára kan tó lè máa kọ́sàn àwọn èèyàn, torí kò sọ́gbọ́n kó má máa sí kírímínà. N tí ó sì máa ṣe ọkọ kírímínà, òun náà lòfin. Òfin ni. Tófin bá ti wà, kálukú sì jẹ́jẹ́. Nílẹ̀ Saudi wọn bẹ́ẹ̀ nìkan dà. So ilẹ̀ Misra tá a wà báyìí sìn, kálukú ń ṣe tiẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, Mùsùlùmí wà ń bẹ̀. So club wà ń bẹ̀. Àwọn ẹni tó bá fẹ́ lọ jó yóò lọ jó, ẹni bá fẹ́ lọ ṣe fàájì yóò ṣe fàájì. So alùsùnà wà ń bẹ̀, so sufi wà ń bẹ̀, wọ́n ń ṣe, kálukú ń ṣe tiẹ̀. So jamia asiari, sufi ń bẹ ń bẹ̀. Ẹni tó bá sì ní àkídà súnà ló ń fẹ́ gbà. Ṣé báwọn tá à ń wí náà, ọmọ ìyá wa nílọrin tó ya nǹkan kí nǹkan tó ń ádámọ̀ yẹn, kàmọ́lì yẹn, ṣebí Cairo náà ló ti jáde, Mísírà náà ni. So ṣùgbọ́n bí wọ́n bá ṣe bí kálukú, òun ni ó ṣe wùwà nígbà tó bá jáde. So ìwọ ọmọ tó ń kọ tó fẹ́ máa condemn, ìwọ náà wo ìran rẹ tó ti jáde. Ẹlòmíì ọmọ sọ́jà ni o. Kí láǹfààní ọmọ ẹni tó yẹ pé ìran bàbá rẹ̀ sọ́jà ni wọ́n? Kí ni tó fẹ́ mú wa tó yẹ pé òun nìkan làáfà? So abẹ́rẹ́ sọ́jà tán fi bí òun yóò sì máa ṣiṣẹ́ lára rẹ̀. Átà ìsára ọmọ tó àdúrà ó dìgbà tí ìyà bá jẹ́, tófin bá mú un. So túláàsì lè kálukú máa fi túláàsì la gbọ́dọ̀ gbà. Ẹ wò gbáyé Babangida àkọ́kọ́, ìdí àgbọn jàre, ìdí àgbọn àti Buhari. Ẹ rí i pé why work against indiscipline. Wọ́n bí ọ̀dà àkọ́kọ́ kọjá títì, wọ́n bí ọ̀dà, wọ́n ní kí baálé ilé àgbàlagbà pẹ̀lú agbádá léèsì, wọ́n ní kó máa fa etí ẹ̀ nísìn, wọ́n ní kó máa dọ̀bálẹ̀ láàrin títì, kó máa dọ̀bálẹ̀, kó máa dìde, kó máa dọ̀bálẹ̀. So nígbà tí ẹnìkan bá rí àrà tán fi ẹnìkan dá, òun náà ní kọ́sàn rẹ̀. So everybody, ẹ̀dá ò gbọ́dọ̀ fírì, torí látàyébáyé láàmú rí jàǹdùkú. Bí ò bá sọ́lọ́pàá, olè ó ti gbìnà yá jù báyìí lọ. Bí ò bá sí sọ́jà, ogun abẹ́lé yóò kàn déédéé máa wọlé. Ẹ wo bá ṣe ń ṣe ń jọ̀hún ìsákọ́lẹ̀ táwọn ọmọ àwọn ọba alágbára tó ń yan ìsákọ́lẹ̀ káàkiri, tó ń yan akọ́dà káàkiri. Tó gbọ́ àwọn ìlú tán yan akọ́dà sí náà, àwọn náà mọ̀ ní baálé wọn mọ̀ lọ́ba, ṣùgbọ́n wọn ò borí wọn. Ṣùgbọ́n gbà tí ìjọba dé, ìjọba ó káwọ́ kálukú. So gbogbo tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní òfin. Àwọn ọba wọn á máa la wọn. Ọba ò gbọ́dọ̀ fẹ́ nìkan kan jóyè oyè ẹ̀sìn láyé, kò sí ní tó jọ. Àwọn àfáà rábìtátù lè kú làmọ́ o, rábìtátù lè háìmọ̀ wà lè kú làmọ́ o, àwọn ni wọ́n lẹ́tọ̀ọ́ àti fi ìyẹn jóyè ẹ̀sìn pẹ̀lú ìgbìmọ̀ yẹn, wọ́n á gbé yẹ̀wò. Kò sí àǹfààní fún ọba àfi ọba tó bá jẹ́ ọba Ìsìláàmù nílẹ̀ mùsùlùmí tí ò ti sáàyè ẹbọ. Irú Ìlọrin ń sìn, kò sí eégún, kò sóǹsà. Tó bá máa rí eégún, eégún tí máa tá máa rí Ìlọrin àti Sàwóní tí máa wọlé wá, kò sí eégún kankan nílọrin. Nígbà tí Barrister òkè lọ ní ìlú tóbi tó yìí, kódà wọn légúngún rárá, eṣinṣin légúngún ilé wọn kọ̀ọ̀kan lóru bẹ̀. So kò sí eégún bẹ̀. Ìlú ẹ̀sìn nù, ìlú ẹ̀sìn nù. Ẹ rí i pé ń sìn níjọ́ tí wọ́n tán náà kan fẹ́ dá Ọ̀ṣun lẹ̀, Ìlọrin yarí. Kò sílùú nílẹ̀ Yorùbá, kò sílùú tó tó bẹ́ẹ̀ tó nìkan mọ̀ bọ̀ Ọ̀ṣun nílùú òun. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ yí pé ìlú ẹ̀sìn Ìlọrin, wọ́n fi hàn lẹ̀, wọ́n fi hàn lẹ̀. So ó yẹ kófin tí ó kọ́ ń kà kálukú kó wà nílẹ̀ Yorùbá wa yìí. So wà lọ ládàfù náà sì bá lóbi báyìí làfàṣà dàtí láyé tí bá sọ pé ọlá pé dáfù wà káwọn pé tá a bá ṣe nǹkan báyìí, rífàkọ́sìn ẹ̀rẹ́ ìyà báyìí ni ó jẹ wá. Ilẹ̀ ó bàjẹ́, ilẹ̀ ó bàjẹ́. Dáfù yẹn, ìyẹn ni ká mú lókùnkúndùn kí gbogbo àwa àyímọ̀, gbogbo agbára tá a bá ní. Torí ń jọ yẹn inú mi dùn. Ẹ̀yin pòfẹ́sọ̀ tójú yín tọrọ tẹ́ ẹ bájọba ṣe, ẹ ké sí àwọn ẹni tẹ́ ẹ mọ̀, àwọn adájọ́ tọ́lọ̀ tí wọ́n ti gbẹ̀rẹ̀ gẹ́gẹ́ nínú Islam, àwọn olófin, àwọn amòfin. Ẹ gbé ọ̀rọ̀ yìí sí ilé ìgbìmọ̀ asòfin. Ẹ̀kọ́ kí kálukú kọwọ́ ọmọ ẹ̀bọ sọ kálàáfíà ò jọba nínú Islam. So ìyẹn ni mò ń sọ fún wa. Kò sí authority for anybody. Ká mọ̀ dúró pé ẹ àwa mọ̀ríkàsí, àwa la nímọ̀ jù tá a bá ti sọ ni. Mùdírù mọ̀ríkàsí, mo bá wọn dúpẹ́. Wọn ẹ̀dá tó dáa ni wọ́n, wọ́n iṣẹ́ èèyàn bẹ́ẹ̀. Mùdírù everybody àti mọ̀ríkàsí o àti sùmùrà o ni mùdírù kó mọ́ra. Ẹni bá mọ̀ wọ́n rẹ̀, ó lè bá mùdírù ṣe. Mùdírù nice, wọn nígbéraga, but wọ́n kọ̀wọ̀ sí.
Ni mo fi àyà yìí kí wọn pé sáyidún kúlàbù sàbókò mọ̀bírù, aṣíwájú kan òní mùdílù Americas kúlàbù a máa yí padà, yóò máa yí sọ̀tún, yóò máa yí sósì, yóò gbọ́ ti wá, yóò gbọ́ tẹ̀yìn. Sàbókò mọ̀bírù, ẹni tó gbawájú ni mọ̀bírù, olóore ẹ̀dá sì ni, kì í ṣèyàn bu. Fatinu mùgìrìbù, ọlọ́gbọ́n ni mùgìrìbù, ìmọ̀ ṣàjòjì ọ̀rọ̀. Àsúfò ní àyòfò, ìmọ̀ kọ ìwọ̀sí, yìí sì máa kọ àìdá. So tẹ bá fi ìwọ̀sí tí èsì tiẹ̀ lọ, yóò wọ́n dànù. So tó dìde lé, mo fi Ọlọ́run bẹ̀ wá. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, rántí ọmọ ẹni tí wọ́n ṣe o. So ibi tí ń parí ọ̀rọ̀ yìí sínú, rántí ọmọ ẹni tí wọ́n ṣe. Ìwọ tí wọ́n bí ń dílé ọlọ́ba, má du iye ọba o. Ìwọ ọmọ tí kìí ṣe pé bàbá rẹ ti ṣiṣẹ́ takuntakun kan nídìí iṣẹ́ mímọ̀ yìí, tí wọ́n bá pè ọ́ ní ọ̀dá sí i, ìwọ kọ́ máa ṣẹnu sùtì sí àwọn tí ẹnu wọn tọrọ. Bó ó ṣeé ṣe kò ṣe, ibi náà làwa náà ń ṣe yìí, àmọ́ tójú wa ń rí gbogbo tí kálukú bá ń ṣe ń ṣe lẹ̀dọ̀mọ́ ni. Ìwọ tó o bá sì rẹni ṣiṣẹ́ lẹ̀ fún ọ níwájú, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìwọ náà múra. Lọ́lọ́fin ní wàlẹ̀ záálíkà wálé ẹ̀ta náà fásitì mọ́tà náà fi sùn, kí kálukú náà ká ṣiṣẹ́ wa, ká sì wá ṣe ìtò dáa jù ní iṣẹ́ dáadáa. Tó bá rẹni tó kù díẹ̀ káàtó, gbà pé gbogbo ọmọ ádámọ̀ ló lè ṣàṣìṣe, mójú kúrò.